Síbẹ̀.
Kí n lọ kúta wá.
Mo wá kúta tán, mo tún buyọ̀.
Mo tún fẹ́ burú.
Òkúta tán, mo tún buyọ̀.
Mo tún fẹ́ burú.
Ìyá wa ní tí n bá buyọ̀.
Pé kí n má burú.
Ìyá wa ní tí n bá buyọ̀.
Pé kí n má burú.
Ó láráyé máa ń wéyàn.
Tó sọ lẹ́nu ká.
Aráyé máa ń wéyàn.
Tó sọ lẹ́nu ká.
Wọ́n fi wọ́n sílọ̀ ẹ tó gbà.
Wọ́n á máa lógo ní.
Wọ́n fi wọ́n sílọ̀ ẹ tó gbà.
Wọ́n á máa lógo ni.
Wọ́n fi wọ́n sílọ̀ ẹ tó kọ̀.
Wọ́n á máa lókùrú.
Wọ́n fi wọ́n sílọ̀ ẹ tó kọ̀.
Wọ́n á máa lókùrú.
Tí bẹnu dé ẹ bá jẹsẹ̀.
Wọ́n á máa wí yẹn ká.
Bẹnu dé ẹ bá jẹsẹ̀.
Wọ́n á máa wí yẹn ká.
Ṣùgbọ́n funfun nínú àwa, ṣẹ́ni funfun nẹ́nẹ́ nínú àwa.
Àlàfo funfun. Mo lè jẹ́
Diamond Radio 89.3 FM.
Ẹ ṣáà máa.
Lẹ́yìn funfun kọ́ ní kí inú èèyàn funfun. Àìmọye lọ́wọ́ funfun tínú wọn àbùjọ kiri lọ.
Ṣẹ́rí.